Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Pasuma Fuji lẹ́ ń gbọ́ kẹ́jìdìgẹ́ Pasuma Fuji lógòdì. Happy 58th Pasuma Wonder. God bless your new age, my brother.
Yeah.
My darling, my boyfriend, my darling, my baby, my baby, my sweetheart, my darling, my darling, my bobo. We are greeting you. Golden Jubilee. Golden Jubilee. Ọ̀gá ọ̀gá. Ọ̀gá ọ̀gá.
Bàbá o, ẹ filẹ̀ tuálè.
Tuálè bàbá.
Golden Jubilee bàbá.
Gbogbo lé ló kí ẹ, gbogbo lé ló kí ẹ. Ó yá yé máa sùn. Gbà kó jẹ́. Pàṣọ yé máa sùn. Gbà kó jẹ́. Yé gbẹ̀gbẹ̀dìgbẹ̀. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Gbẹ̀gbẹ̀dìgbẹ̀dìgbẹ̀. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Happy Golden Jubilee, my dear friend. God bless you. Bra-ta-ta-ta.
Àwọn tèmi náà sọ pé Ibà Baraka somebody ló jẹ́.
Ìbá wa sí àgbà o. Ẹ gbọ́, I was born November 27, 1967, Jíbọ́lá o. The family Ọ̀dẹ́tọ́lá. Ìbá wa sí àgbà o. Happy birthday to you, baba. Happy birthday to you, baba o. Long life and prosperity, baba.
Ìjọba.
Ìjọba.
Ọ̀gá wa. Ọ̀gá wọn. Ọ̀gá wa. Ọ̀gá wa. Ìjọba. Every crew here says happy birthday to you, Pasuma Wonders. One love. Paso ti di kíni? Wàsó. Ó wà ya anybody. Wàsó, wàsó, wàsó.
Mo lọ wo bọ́ọ̀lù Arsenal.
Àbá ẹ níbo lẹ ń lọ?
Mo lọ wo bọ́ọ̀lù Arsenal ni. Bọ́ọ̀lù Arsenal.
Ẹ fẹ́ lọ wo bọ́ọ̀lù Arsenal. Ṣé ẹ mọ̀ pé Pàṣọ ti di wàsó ni? 50. Pàṣọ at 50.
Pàṣọ di wàsó.
Pàṣọ di wàsó.
Ẹ̀yin ọmọ yẹn sì rán mi létí tí mi ò fẹ́ rántí rárá, tẹ́ ẹ mọ̀ pé mi èé gbọ́ kùkù jẹ wùrù ń bá wọn tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ètè síbẹ̀ tí ń sì jẹun ni. Oúnjẹ ṣáínì tí mi ò mọ̀ ń pa rẹ̀ gan mọ́ máa ń rún patí. Pàṣọ ṣe kí ni?
Pàṣọ di wàsó.
Ẹ̀yin ọmọ yẹn sì rán mi létí, ẹ mọ̀ mí ẹsẹ̀ ẹ̀ ráyé. Ẹ wo bí tẹ́ ẹ bá yé mi jẹ́ dé.
Ẹ ráyé, ẹ wo bí tẹ́ ẹ bá yé ara yín jẹ́ dé. Ẹ wo bí tẹ́ ẹ bá yé ara yín jẹ́ dé.
Ẹ ráyé, ẹ wo bí tẹ́ ẹ bá yé mi jẹ́ dé.
Ẹ ráyé, ẹ wo bí tẹ́ ẹ bá yé ara yín jẹ́ dé.
Ẹ Pàṣọ di wàsó.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.